Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà o, àpẹ̀láyé àgbálẹ̀ kan ní bí apẹ́láyé àgbálẹ̀ kan ní àwẹ̀ o, orí ìyá mi ìṣọ́ mi gòkè àgbà o.
Wọ́n ṣe máa ń kọrin ọ̀hún nìyẹn o. Tá a bá wá rí ẹnìkan tí kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàrin àwọn òṣèré tíátà, àwọn àgbà kan nínú ẹgbẹ́ ọ̀hún ṣetán láti kọ́ irú ẹni bẹ́ẹ̀ lọ́gbọ́n. Ọdún 3 gbáko ni Nkechi Blessing fi jókòó sílé wọn o. Níṣe ni wọ́n fi òfin dè pé kò gbọdọ̀ kópa nínú iṣẹ́ sinimá mọ́. Àwọn ọmọ olùtọ́dá ìwà tí ọmọbìnrin ọmọ Ìgbò yìí ń bá ṣe tíátà ni wọ́n fi òfin dè. Kì í kú ṣe pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni ó wáyé o, tàbí pé wọ́n dẹ́yẹ sí i. Wọ́n ní obìnrin yìí ṣe àṣemáṣe ni o. Bẹ́ẹ̀ ni òfin wà dáadáa nínú ẹgbẹ́ àwọn onítíátà Yorùbá wípé tí ẹnìkan bá kọjá àyè ẹ̀, òfin wà tó máa gbèrú wọn o. Òfin náà ni ó de Nkechi Blessing. Bẹ́ẹ̀ ni ó mú Lẹ́gẹ́ Màámi, ọkùnrin onítíátà tó máa ń bá àwọn èèyàn wá ọkọ, tó ń bá wọn wá aya lórí social media. Ní ti Lẹ́gẹ́, wọ́n ní ó tètè fi ọgbọ́n ṣe ni o. Ó bẹ̀bẹ̀, ó kọ̀wé, ó túbá. Ṣùgbọ́n ní ti Nkechi Blessing, ó lóun yóò bá àwọn àgbà ẹgbẹ́ náà tọ́ bí owó ni o. Ń ló bá dọ̀ràn tó di wàhálà sí i lọ́rùn bí wọ́n ṣe ní kí ó ṣe gàyà fún ẹgbẹ́ àwọn nìyẹn o, tó sì wà nílé wọn fódìdí ọdún 3 gbáko. Ṣá o, Canada lọ́hùn ni obìnrin yìí ti bú sẹ́kùn tó bẹ̀bẹ̀ tó ní kí wọ́n má jẹ́ kí tòun bàjẹ́ pátápátá, ilé ti sú òun o, kí wọ́n foríjì òun, òtún jẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹlifíṣàn yìí ti lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dọ̀ Délé Ògúndípẹ̀ lọ́hùn. Ọ̀kan lára àwọn ọ̀gá àwọn onítíátà ni o, òun náà ni ààrẹ wọn l'Amẹ́ríkà. Èyí lóhun tó sọ ọ́ nípa Nkechi Blessing àti òfin tó wà nínú ẹgbẹ́ àwọn òṣèré tíátà Yorùbá.
Ó yẹ kọ́.
Pẹ̀lẹ́ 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 ní ká ṣe fàgbà ò, ká pẹ́ láyé kágbá lè kan ni kó lè kan ní kí a pẹ́ láyé kágbá lè kan ní àwẹ̀ o, kórí ìyá mi gbé mi gòkè àgbà o, ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o, ayé akọjá lọ, ọ̀run akọjá lọ, òtítọ́ tó wà gòkè àgbà o, òtítọ́ ni ó lékè láyé, òtítọ́ ni ó lékè láyé, òtítọ́ àtọ́wà gòkè àgbà o.
Ẹ ṣe ẹ kú o.
Tampan success.
Ṣe gan, God bless you. Ọdún tí ẹ darapọ̀ wá lórí ètò gbogbo Amẹ́ríkà ń kọ́ o.
Alhamdulilayi, everybody wa okay, à ń gbìyànjú ẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́ iṣẹ́ tíátà ń kọ́ l'Amẹ́ríkà, ṣó ń lọ, ṣó ṣe é ṣe, ṣó rọrùn?
Wàláhì tàlá, Ọlọ́run ṣe yànnà. Àdùpọ̀ àbí táwa gan ò lérò pé ó máa dé, ó ti ń débẹ̀ báyìí. Lẹ́yìn Nàìjíríà wa ló kù. Kò tí ì sẹ́ńtọ́ ibi tó fẹ́ fi wé Amẹ́ríkà lẹ́yìn Nàìjíríà tá a bá ń sọ̀rọ̀ Yorùbá movie industry now.
Àwa náà ti à ń rí lórí DSTV dáadáa, à ń wò yín dáadáa. Ọlọ́run tó wà mú yín tẹ̀síwájú.
Alhamdulilayi.
Láì kíní kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, a rí àwọ́dù tí àwọn èèyàn lọ gbà. Ṣé Amẹ́ríkà ni àbí Canada? Aṣáàrí Nkechi Blessing ó kúnlẹ̀.
Canada
ni ó kúnlẹ̀, ó ń sunkún, ó ń bẹ̀bẹ̀ kí wọ́n foríjì òun, èyí tó ń ṣe àṣìṣe ni, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ bó ló ṣe ṣẹlẹ̀, bó ló ṣe wáyé, kí ló ṣẹlẹ̀ gan?
Gbogbo ayé ló mọ̀gbà tí situation yẹn ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun àti Lẹ́gẹ́ tó dọ̀rọ̀ involve ẹgbẹ́ kinní kan kinní kan. Ṣe rí nǹkan máa ń sábà sọ kan pé ilé ayé discipline, especially inú ẹgbẹ́, kò sí nǹkan tó dàbí discipline. Ọmọ dáadáa ní Nkechi, àbúrò mi gidi gan ni. Gbogbo ayé tó bá wá sílùú mi, of course, èmi ni máa ń bá ń dùn iṣẹ́ ẹ̀. Wàláì tàláì, ọmọ dáadáa ni. Ṣe rí ngbà míì, kọ́lọ̀ ṣàánú yàn, kọ́lọ̀ má jẹ́ ká ṣìwà o. Kí wọ́n máa wà very careful tí wọ́n bá ń bínú gbà míì. Lóòótọ́, tí wọ́n bá ẹlòmíì bá ṣe tó dùn ẹ́, ó lè mú ẹ ṣìwà o, kó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Èèyàn á ti ṣe pé pa ǹbá dẹ̀ máa ṣe nǹkan báyìí ò ṣe get, kò ń ṣọmọ burúkú, ṣe get me. But the situation yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbà yẹn, mo ṣe kẹsì ọjọ́ tí mo rí fídíò yẹn, mo pé ah, ó bá má ṣe báyìí, kìnnìkan kìnnìkan, ó ṣàlàyé àwọn kan. Mo ní mo understand, nígbà míì ọ̀rọ̀ máa ń rí báyìí, but ó bá títí tó fi já tó fi ń sọ anything kó mọ́ wá kùn lábẹ́ tí ò ń sọ ọ̀rọ̀ social media, it will have been better. Àwọn èèyàn bá ti mú ẹ lóhùn, ẹlòmíì, gbogbo èèyàn náà kan ló láìka ara yàn. Ẹlòmíì bóyá o ní issue pẹ̀lú ẹ, bóyá kò lẹ nǹkan tí wọ́n mú yẹn tó sọ yẹn ló máa gbà mú. So mo try gbà yẹn láti gbìyànjú, mo try láti bá àwọn èèyàn bọ̀, ọ̀rọ̀ yẹn ní gbà yẹn mi ì lè dá sí, ṣe get, mi ì lè dá sí. So mo láti mo kàn gbìyànjú, even gan débi pé Ó wá bí so irú situation bẹ́ẹ̀ yẹn, ó dá àṣẹ débi pé ó wá bí ó tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ ńgbà mo ní á ó mọ̀ pé kò easy.
Ó wá sí Amẹ́ríkà.
Don plan iṣẹ́ yẹn kó jẹ́ pé ó wá ara àgbà tó wá dé bí a fẹ́ ṣe. Mo ní bọ̀ nǹkan tó wà nílẹ̀, ẹgbẹ́ ti báǹdẹ̀ kò ṣeé ṣe. Àbúrò mi dáadáa díẹ̀, anytime, any day, but òfin lòfin máa jẹ́. Tábà ní ẹ ṣe bá Amẹ́ríkà la wà ká ṣe, ó máa backfire sẹ́mi fún ara mi, torí gbogbo wa jọ àgbẹ̀ lórí òfin ni pé tábà ní yes Nàìjíríà, tó bá ní yes Nàìjíríà, yes ní bí, tábà ní yes ní bí, yes náà ní Nàìjíríà, tábà ní no ní bí, no náà ní Nàìjíríà. Ibì kan náà ní gbogbo àfẹnukò sí, àti Germany o, àti UK o, anywhere àti Tampa wa, ẹnu kan ibì kan la gbogbo wa àtúrà máa ń ṣe meeting gbogbo wa láàrin ara wa pé ah, aláti wa bọ̀ òun náà dẹ̀ understand. Ẹ̀wò láti gbà yẹn náà wọ́n bá ń dẹ̀ kò òun náà tó bá tí ó bá tó bá máa sọ, ó mọ̀ pé ó affect òun. Wọ́n ní àjàbí ogún ni kò lè mọ́gbọ̀n, kò sí irú owó tó lè ní, kò sí bó ṣe lè jẹ́, àjàbí ogún ò lè mọ́gbọ̀n ṣẹ̀gẹ́.
Àjàbí ogún ò lè mọ́gbọ̀n.
Kò lè mọ́gbọ̀n, but alhamdulillahi today, ẹgbẹ́ ti dáríjìn, gbogbo ẹ ti dóhùn.
But ẹ á tọ́ ọ̀bọ̀ díẹ̀ o, àlẹ̀mọ́ yànnà náà rẹpẹtẹ. Báàní yẹn, bí oṣù mélòó náà fi báàní ẹ̀, ọdún ní ìgbà fẹ́ gbà wo?
láti Láti 2021.
Ha! Ọdún 3.
Ṣẹ̀gẹ́t, kò easy, kò easy, kò sí irú owó tó ní, kò sẹ́ni tó, kò sí irú owó tí wọ́n lè ní, kò sẹ́ni tó gbàdúrà kórúkọ wọgbó. Ọlọ́run má ṣe wá lórúkọ àná, ṣẹ̀gẹ́t.
Àmín Ọlọ́run.
But alhamdulillahi ṣá.
Tó wọn òjò kó wọn òjò ṣe, ṣé kò ní ṣe fíìmù nìkan ni, àbí kò tiẹ̀ tó gbọdọ̀ kópa as actor nínú iṣẹ́ kankan?
Kò sẹ́mu ẹgbẹ́ kankan tó lè bá ṣiṣẹ́. Ṣẹ́rí kinní yẹn náà kì í ṣe nítorí Nkechi, but discipline ni, everybody náà lè mọ̀. Bẹ́ẹ̀mi gan bá ta ti bá tàpá sí òfin ẹgbẹ́, wọ́n á gbé embargo lémi fún ara mi. So kì í ṣe pé ó jẹ́ Nkechi, kì í ṣe pé ó jẹ́ Nkechi àbí tó wọlé yìí wà fún gbogbo ọmọ ẹgbẹ́ ni.
lórí
Tó bá dé Yorùbá movie ló ń ṣe, tó bá ṣe nǹkan tí ò tọ́, wọ́n á discipline ẹ̀. Kò sẹ́ni tó kọjá òfin àbá sọ̀rọ̀ Yorùbá movie industry.
Àbọ̀ sà, àwọn méjì ní lẹ́gẹ́ Miami, lẹ́gẹ́ tí fọmọ fọ́kọ, lẹ́gẹ́ bàbá ìyàwó, bàbá ọkọ àti ẹni ṣùgbọ́n àwọn lẹ́gẹ́ nu eré.
Tẹ́ bá rí gbà yẹn, ṣe Wọ́n invite wọn kan wá Ìbàdàn, lẹ́gẹ́ nìkan ló lọ sí Ìbàdàn kó lọ face the disciplinary committee. Ṣe get lẹ́gẹ́ ṣe nǹkan ó gbọ́ngbà ẹ̀hún lọ bá wọn bòun nìkan, and ṣẹ́yìn rí lẹ́gẹ́ ò bọ́ta, kò bẹ́ anybody jà, kò bẹ́ anybody sọ̀rọ̀, kò bẹ́ anybody ṣe get. Bọ̀ ẹ ṣàgbà pé ó ti wá, ó ti lọ.
Ó ti wá, ó ti lọ.
Èèyàn kì í wọ́n ní àkìrìn kórí máa mi.
Bẹ́ẹ̀ni, a jẹ́ pé orin Ògúndé yẹn tí ẹ máa ń kọ bí ìjánu ni o, bí ìkìlọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìkìlọ̀, ìbí ìkìlọ̀ ni, ìkìlọ̀ náà lẹ́lẹ̀ pé kò sí aníhùn ẹjẹ́ àgbàgbé orin Ògúndé nílẹ̀ Yorùbá. Ó ti wà ń bẹ̀ pé aláti bọ̀wọ̀ fẹ́ni tó ṣíwájú wa. Ọ̀rọ̀ ẹgbẹ́ kọ́ lélẹ̀, culture wa, even Islamically, aláti bọ̀wọ̀ fẹ́ni tó bá jù wá lọ. Kò sí bá a ṣe lè jẹ́ ní ayé. Mo ráwọn ókè ẹ̀wọ̀ corporate pictures bóyá tó yẹ. Àwọn míì wà tó jẹ́ ẹ̀wọ̀n bí àwọn tó jẹ́ àwọn àgbà ẹgbẹ́, ìfún ẹlòmíì wà tó jù lọ, tóun náà jù lọ, bọ̀ kò ní rí wọn kó ní pé à ń torí pé òun lówó àbóun jẹ́ marketer kan. Pẹ̀lú respect mo fi bá wọn sọ̀rọ̀, and respect is reciprocal, is give and take, ṣe get me? So kò sí nǹkan tó dàbí ká fúnra wa lọ́wọ́, ká pọ́nra wa lé.
Tí bóyá ok, ẹ̀yà gbé ẹ̀sẹ̀ gbẹ̀kọ̀ díẹ̀, tá a bá ń sọ nípa ẹni tó súnmọ́ àwọn olórin fújì dáadáa, ẹ̀yin náà wà nù wọn, torí pé eléyìí sì wà látàrí corporate jọ̀sẹ̀ dárúkọ yìí, torí ọlọ́wọ́ ọ̀tún Alhaji Abdullahi Abdulrasaq tó ní iléeṣẹ́ corporate jọ̀sẹ̀ ní Délé ọmọ Ògúndípẹ̀, ọlọ́wọ́ ọ̀tún wọn ní lẹ́ ń ṣe. Bí corporate jọ̀sẹ̀ yà ń ṣe fíìmù náà ni wọ́n ń ṣe orin, wọ́n máa ń gbé àwọn olórin jáde ara bá àti ẹ̀rí sí gbogbo yẹn. Agbọ́n pati Fatima Cinderella, a sì mọ ti Rẹ̀mí Àlùkò Igwe náà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ kọ́ wà láàrin ẹ̀yin ní tíátà? Ṣé bẹ́ẹ̀ làwọn onífújì náà ṣe lẹ́nu tí wọ́n náà ṣe kára wọn?
Ẹ ṣe rí, mo lè sọ pé ìyàtọ̀ wà bẹ́ẹ̀ ni pé ṣé mo kún tíátà, ìwọ nìkan ò lè dá ṣe, bó lórí lè gbà mí, mo lè dá kọrin, Even láìsí olórin, aláìsí onílù, láìsí kíní, but tíátà ò ṣeé dá ṣe. Ṣó ní kámẹ́rà àwọn crew ni àti rí wọn kó tó lè ṣe wé one kí ló ń pè é, one cast ní movie.
Wọ́n kà sí gan, wọ́n ní ìfara.
Wọ́n máa rí ẹbí wọ́n ti even tó bá ṣe one cast gan, ṣé wọn náà ló fẹ́ yà? Ṣé wọn náà ló fẹ́ gé ni ìyàtọ̀? And again, bó tilẹ̀ nǹkan oríṣẹ́ rí, kì í máa tún sọ kì í ṣe bá onífújì yẹn náà, àwọn míì náà wà jọ pé àwọn lè dẹ̀ ní respect, owó máa ń bọ̀ fapá. And again, gbogbo nǹkan náà ó wà lọ́wọ́ ẹgbẹ́.
Ẹgbẹ́.
Nǹkan tí mo kàn bí pé tí mo bí pé àwọn lack nìyẹn. Ṣe get? Ó dàbí ẹgbẹ́ wọn, I'm sorry to say this, wọn fẹnu kò, bóyá wọn máa ń bẹ̀rù ẹgbẹ́. Ṣe rí ibi tí ẹgbẹ́ onítíátà lè jẹ́wọ́ láti nà àwọn Yínká Quadri, wọ́n jù lọ, wọn bá ó bá wọn nú ẹgbẹ́ nìyẹn. Jídé Kòsọ́kọ́ tí Latin bá ó kà wọ́n Bello gan tán jẹ́ àwọn Tó dá wọn náà ní ẹgbẹ́ gangan, tí Latin bá dé anywhere, wọ́n máa dìde.
ọ̀gá tó jẹ́ bàbá bàbá.
Tó wọn bá pọ́nlé, ọmọ ẹgbẹ́ ò ní pọ́nlé ẹ get. Tó wọn bá pọ́nlé, ọmọ ẹgbẹ́ ò ní pọ́nlé. Bọ̀ mo rò pé ó rí bẹ́ẹ̀ nínú àwọn olórin. Ṣe get mi? Rò pé ó rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n tó jẹ́ president wọn sìn, kò sí bí èèyàn náà ṣe ló kọrin tó yẹ kó dàgbà tó, tó bá débì kan, yẹ kí gbogbo wọn dìde fún un. Ẹ wá tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe big star lèèyàn yẹn, sọmọ ẹgbẹ́ ò ní bẹ̀rù ẹ̀? Wọ́n máa bẹ̀rù ẹ̀. Tírú àwọn táwọn kọ̀lẹ́ntì, àwọn àgbààgbà tó fi ń dìde, àtàwá lè mi à ń láti kí lágbájá ní bẹ́ẹ̀ lọ́dún tíátà ṣe rí. So nǹkan tí ọ̀rọ̀ discipline yẹn fi yàtọ̀ díẹ̀díẹ̀ nìyẹn.
Àdó onítíátà ní ẹyẹ tó padà kí tó padà sẹ́yìn díẹ̀, kò sí bá ṣe ní sọ̀rọ̀ ní fújì, torí ẹ̀yin náà ẹ ti manage wọn, ẹ ti produce wọn, ẹ ti kówó kalẹ̀, ẹ̀yin náà sì àwọn tó bá sọ̀rọ̀ àwọn tó súnmọ́ Pasuma.
Èmi Yes, mo ti direct video Pasuma rí, Malaika, gbogbo àwọn tó ń ṣe duet, everything like that.
ẹ̀yin náà.
Of course, a tún close gan, ṣe get?
So ẹ máa wọ pé tá bá wo
náà gbogbo wa, so a ríra wa súnmọ́ra, ọgbọ́n àwọn táwọn sọ yẹn náà bá wa ṣe movie, àwa náà close mọ́ wọn, ṣe get?
Tá bá wo láìpẹ́, a máa rí pé wàhálà tí ó wà láàrin àwọn onífújì lónìí báyìí, ó kọ́ bẹ̀rẹ̀ láàrin Pasuma àti Taye Currency. Mo sì mọ̀ pé láwọn tí ẹ ti gbé lọ sílùú òyìnbó náà, bóyá ọ̀rọ̀ bóyá Taye Currency àti
First travelling Taye Currency, èmi tí mo bá ṣe ẹ̀wọ̀n nígbà ẹ̀hún Rẹ̀mí Àlùkò òun, èmi tí mo bá wọn ṣe visa ni wọ́n fi travel, first travelling àwọn méjì láyé, wọ́n fi lọ Dublin, Corporate Pictures pẹ̀lú Wọlé Adéṣekọ́lá náà jọ ṣe conjunction ẹ̀, but èmi ni mo coordinate travelling yẹn ní Nàìjíríà. So àwọn tí mo mọ̀ tájọ close dáadáa ni àti Táyé náà nígbà yẹn.
Èyí tó wá ṣe láàrin Pasuma àti Taye Currency, a rí pé àwọn Alhaji Wasiu Ayinde ti dá sí, Kollington náà dá sí pé ẹ̀sìn mi, ẹ má bàrà yín jà mọ́. Ṣùgbọ́n iná yẹn bó ṣe ń lọlẹ̀ díẹ̀, Òṣùpá náà tún jáde, òun máa ànábì mẹ́rin, òun máa ànábì Pàṣọ, òun máa ànábì Òṣùpá, òun máa ànábì Òbésèré, òun máa ànábì tàṣínà, ànábì Bàrúsáàtì, àwọn yòókù o sàwábà nínú àbíkọ́ yẹ sàábé. Eléyìí náà gẹ́gẹ́ bí a music person, bó ṣe gẹ́gẹ́ bí in business yẹn, yóò bá wọn kọrin, kí lè rí sí eléyìí?
Ṣe rí nǹkan méjì mo rí sí. Alákọ̀ọ́kọ́, mo wo interview kan, wọ́n dàbẹ́ mi mọ orúkọ èèyàn yẹn lẹ́ṣẹ̀ interview fún, ó sọ nǹkan kan, ó wrong gẹ́gẹ́ bí olórí kó máa sọ pé láìsí controversy kò sí nǹkan tó jẹ́.
Adéwálé kò ń tà.
Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó, wàláhì tàláì. Tó bá tó ra, tó bá believe lórí ara nǹkan tó ń ṣe, tó need controversy ni. So àwọn èèyàn ti wá rí kíní yẹn bí fun láàrin wọn, ohun tó fà á lálákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣe get? Wáyé kárí àwọn tó jẹ́ bí àgbàlagbà, mo bìí kó tó ń sọ̀rọ̀ yẹn náà, àgbàlagbà olórin fújì ni, kò yẹ kó sọ bẹ́ẹ̀. Why? No, even tí kíní bá ń lọ́lẹ̀ pa àárò, kí la lè ṣe o tá a máa pick music. Ẹ wo movie nígbà kan, àwọn English gbàgbọ́ ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wò gbà tó ní ká Yorùbá movie ńgbà kan, kò sẹ́ni tó lè gbé lọ sí Netflix náà. À ń wo Netflix Yorùbá movie, pure Yorùbá níbí báyìí sìn. A máa ronú pé òkè, kí la lè ṣe tá a fẹ́ padà sí tí market wa máa fi lọ sókè. Èèyàn máa rò ó ní kò dìgbà tá a bá ṣe ń ẹ get irun kan bẹ́ẹ̀. That is number one. Number two, kọ́rọ̀ yẹn tó dì báyẹn, mọ́ kí mo sọ̀rọ̀ ẹgbẹ́ ṣe pàtàkì gan. Ṣó dákẹ́ òkè yẹn tó jẹ́ olórí wọn tó yẹ sọ pé mi gbọ́dọ̀ gbọ́ he mọ́, kò yẹ kán gbọ́ he mọ́. Kò yẹ kán gbọ́ he mọ́.
Ó dàbí kò rí bẹ́ẹ̀. Normally ọ̀rọ̀ yẹn bóyá kọ́ bẹ́ẹ̀ lóòótọ́, ẹ má jà tọrọ wa, kò síbi tí ò ń síjà, kò síbi tá a kì í ṣẹra wa, but ká má wá sí pé a ti ní issue, ká wá dúró lórí yẹn pé ah, ok, ah, yẹn máa lọ fáwọn èèyàn máa gbọ́. No, à ń ṣe bẹ́ẹ̀ yẹn náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀ á ríra wa bíi àfà, á ríra wa bíi lecturer, á ríra wa bíi pastor, Àtọ àwọn olórin àtònífújì, message là ń fáwọn èèyàn náà.
Wòlíì.
Kò yá wá jẹ́ pé ara ti wà wọ́n tún máa kọ́ message míì tí ò dáa. Ṣe ti get? It's not good and it's going to ṣe nǹkan tó dáa.
So kí wá ní ìmọ̀ràn yín fún àwọn olórin fújì yìí?
Nǹkan tí mo náà sọ, àwọn tó jẹ́ gbogbo àwọn tó jẹ́ olórí náà, ókè, irú Saheed Òṣùpá, èèyàn mi gidi gan ni. I don't think Saheed, àwọn èèyàn kàn lè interpret nǹkan tó sọ sí nǹkan mi bí mi ṣe wo, ó lè má jẹ́ pé nǹkan tó ń try láti mí làwọn èèyàn ń sọ yẹn o, ṣe get? But because somebody tó máa ń sọ, tó bá mi sọ̀rọ̀ K1 dáadáa, tá máa ń sọ̀rọ̀ bá báyìí, ṣé mi rò pé àmì ò rí bẹ́ẹ̀? I don't believe that. But bóyá ó lè ní interpretation tiẹ̀ pẹ̀lú nǹkan tó sọ, but ó lè yàtọ̀ sí nǹkan táwọn èèyàn bá gbé sí. Ẹ wò gbà tí Táyé náà máa sọ, ó lọ́tọ̀ ní nǹkan tóun sọ, gbàgbà wọ́n yí mọ́ òun lọ́wọ́ ni. Ṣé rí, other thing is àwọn ará àta náà, àwọn fans wọn, àwọn bloggers, torí pé oníkálukú fẹ́ tajà, ó máa yí ọ̀rọ̀ máwọn èèyàn lọ́wọ́, ọ̀rọ̀ yẹn á wá spread, á wá di nǹkan míì tó jẹ́ pé ẹni tó dọ̀rọ̀ kan, ah, ṣé mi ti ṣì sọ báyìí? Ọ̀tọ̀ ní nǹkan tí màmí, ọ̀tọ̀ ní nǹkan táwọn ìṣẹ̀rí bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Wà wá làkàn ní fàyè ẹ̀ lẹ̀ tábàtẹ́ pé tí ń lọ bẹ́ẹ̀, àsáré kọ́ kìíní yẹn, àní jẹ́ kó lọ jìnnà. A ní láti máa, because àwọn táwọn sọ yìí náà, wọ́n ti bímọ, ọmọ wọn ti ń bímọ. Kí ni example tó fẹ́ máa filẹ̀ fáwọn ọmọ wọn? Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ara àtàlẹ̀ kó dáná, a bẹ̀rẹ̀ sí máa búra wá ń sí ọmọ mi gbọ́ pé wọ́n bú bàbá mi, wọ́n bú mi, wọ́n sọ̀rọ̀ ṣé mo nǹkan mi tọ́mọ mi ò gbọ́ ń pa mi rí, ó gbọ́ ń ta tó yẹ ká daddy mi, ẹni tó ní discipline yẹn, ó wá gbọ́ nǹkan bẹ́ẹ̀, báwo ló ṣe máa fẹ́ o? Kọ́ kọ́kọ́ ro lé wọn, kọ́ ro tìyàwó, kọ́ ro tọmọ, tó máa ṣàwọn kankan lórí social media lọ́rọ̀ tẹ bí ká tó máa ṣàwọn kankan lórí social media.
Ọ̀rọ̀ tẹ bí
Social media, anything tá a bá ṣe lórí ẹ̀, ó máa wà títí fún 100, even ẹni tó ṣe ò sí láyé mọ́, béèyàn yẹn ò sí láyé mọ́, ọ̀rọ̀ yẹn wọn ò ní gbàgbé ẹ̀.
Record.
Àwọn ọmọ ọmọ yẹn á máa bá ń bẹ̀ ibi tí wọ́n bá tọ́jú ẹ̀ sí. Nìyẹn ṣe láti máa rò, ká má rò tara wa nìkan.
So tí a bá wò dáadáa gẹ́gẹ́ bí promoter àwọn olórin, ìgbọ́dọ̀ yẹn sọ tiẹ̀ ni pé wọ́n ní kò sí new Fuji star mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá ṣe àwọn kan náà tún dìde bọ̀ báyìí, àṣà àti ń gbọ́ láti mọ̀ afẹ́ lè rí àfẹ́ ẹ̀ tí ẹ̀ rí olórin Fuji míì tó ṣẹ̀ tún dìde mọ́. Ẹ̀yin tẹ́ jẹ́ promoter náà, torí tí bá ti ń bá yín sọ, mo rẹ̀ pé mo ti ń bá Corporate Pictures náà sọ ni, níbo lẹ dúró sí lórí eléyìí? Kí ló ṣẹlẹ̀? Ọjà wọn tàwọn ni àbí ló gan?
No. Kí yẹn ti kọ́kọ́ wọ́ ṣẹ́rí kí dẹ olórin tuntun fi ń jáde, ìgbà tó ń ṣe duet wọn, ìgbà ẹ lọ Yama Sisi jáde náà, ìgbà ẹni Rẹ̀mí Àlùkò jáde náà, ìgbà ẹni Cinderella jáde náà, ó bá bá Pàṣọ kọrin, á bá Saheed Òṣùpá kọrin, á bá Ṣínà, ìgbà yẹn gbé Ṣẹ̀fíù wá láti Ìbàdàn, ó máa bá ọgbọ́n kọrin bẹ́ẹ̀. So wọ́n máa ń pòwe kan ní orí set wa ní industry wa, máa ń ní pé ààrẹ ẹja lẹja máa ń jẹ sanra lọ́wọ́ ẹni tó ti lórúkọ lẹ́ni tí ò tí ì lórúkọ ti máa gbà ní.
Ló máa gbà.
Nǹkan tá a wè lọ́nà tó dáa, kárí kinní yẹn sì continue ni. Àwọn ò ní reason láti máa kó lórí fújì olú àmọ́ lórí fújì tó ẹ wo bàtọ́ náà ṣẹlẹ̀ ń sẹ gbogbo tó ń jáde ẹ tá àti ẹ̀gbọ́n rí ẹ lè fi mi rí.
Àwọn tó gbẹ́dà.
Kì í ṣe pé àwọn people yẹn ò wà bọ̀ ká ní wọ́n
Òbésèré Ọ̀ṣun.
Ṣe gẹ́ ká ní wọ́n ní gbogbo àwọn èèyàn kó ń fún àwọn people yẹn ní chance. Ìyẹn omi pé fún yóò chance, ẹ̀yin lẹ máa fi àyè lẹ̀ kí discipline lè wà, ẹ̀yin lẹ máa fàyè tí pé wọ́n ní because tí ọba bọ́mọ kékeré ṣe, èèyàn máa very careful, máa ò ní jẹ́ kó wọ̀ ẹ́ lára jù. Àwọn náà fààyè yẹn lẹ̀ lọ́sẹ̀ rẹ̀ pa àwọn ẹran táwọn bá wọn ṣe duet, wọ́n rí àwọn fi no kíní yẹn help gidi gan. Mo mọ iye show tí mo ṣe ń gbà yẹn, you know everything, most of àwọn show mi yẹn máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ àwọn tó jáde, nǹkan tó gbé àwọn Rẹ̀mí jáde, Cinderella jáde, àwọn Àyàmá Six, àwọn olórin míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, even gbogbo àwọn Sáfẹ́jọ́, mo ti pé Sáfẹ́jọ́ sí show rí National Night, èmi ni mo kà wá bá máa bọ̀ wá ṣe bí 30 minutes ńbẹ̀.
Sáfẹ́jọ́ àmàmà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn Gbogbo wọn bẹ́ẹ̀, àwọn gbogbo àwọn Tọ́pẹ́ Nautica kìíní yẹn help everybody. Mo ti ya, mo ti ṣe, mo ti shoot Tọ́pẹ́ àti, I think, Rẹ̀mí, no, Malaika rí nígbà yẹn. Ṣé kẹ́ wọ́n máa jọ ń ṣe pọ̀, wọ́n máa ṣe duet, ó máa ta gan, ó help àwọn tó ti mọ̀ Mirinda pẹ̀lú Malaika ń gbá, everybody ló mọ̀ wọ́n. Ó help Kíní yẹn help wọn gan, ó jẹ́ káwọn guys yẹn jáde.
Mirinda.
Ó jẹ́ ṣe yẹ kó máa rí lọ nìyẹn. Ẹ wo, dàbí movie ni. Èmi bá produce ní sí àwọn yẹn tí mo good producer ní lágbájá, tí n bá lọ upcoming, wọn máa rí. Lèmi ṣe máa ní ẹja lẹja máa jẹ ló máa ń jẹ sọ̀rọ̀ àbọ̀ àwọn dí ọ̀nà yẹn. Ibi tí problem ti wà nìyẹn, kì í ṣe controversy tí ó sì ni bọ̀ àwọn fúnra wọn náà gbé àwọn upcoming wọn jáde.
Ta lélẹ̀ lára àwọn tí ẹgbẹ́ ń gbà yẹn náà ni Fatima Cinderella. Ẹgbẹ́ ayé gbọ́ òkè yẹn pọ̀, ó pọ̀ dáadáa, ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà ni wọ́n kọ́ ṣáṣe ó kọ̀ wálẹ̀ wì. Kí ló ṣẹlẹ̀? Bóòlù ìrìn àjò Fatima Cinderella pẹ̀lú iléeṣẹ́ corporate yẹn, kí ló ṣẹlẹ̀?
Cinderella nígbà yẹn, ṣe ń gbogbo nílé ayé pé náà ṣe bí Ọlọ́run bá ṣe ní nǹkan ṣe máa rí, òun ló máa rí. Ọmọ dáadáa ni, torí èmi ni mo jẹ́ kó dé Corporate Pictures. Ó máa ń ṣe jump lèèyàn kan sọ fún mi ni mo fi lọ mú wa. Àwọn èèyàn máa wá lé mi ta close gan bẹ́ẹ̀ ṣe wà yẹn, rẹ̀ máa ń gbìyànjú. Ọlọ́run dẹ̀ bless òun náà, ọmọ tó dẹ̀ ti tẹríba, tó ọmọ dáadáa ni. Wọn nígbà kan music yẹn, gbà tó, thank you, gbà tó ti stop kí ní duet yẹn, ó fẹ́ affect orin àwọn people yẹn, wọn ti stand tán, ó fẹ́ máa affect music wọn. And don't forget, ẹ má gbàgbé kinní kan pé Corporate Pictures, business person ni, kì í ṣe only Corporate Pictures náà, promoter tẹ̀sán. Kò sẹ́ni tó gbàdúrà kó náwó kó má rówó padà. Àmọ́ kí ní yẹn help àwọn ilẹ̀ ẹ̀bọ̀n wọn ò tí ì débẹ̀, wọ́n ṣì ń lọ, wọ́n ṣì ń bọ̀, wọ́n ṣì ń bọ̀ lọ kick nìyẹn. Wọ́n ṣe kí ilẹ̀, ó affect music, ó affect àwọn records tá a ṣe ń gbà yẹn. And business méjì là ń sọ pa movie ṣì ń ta o, wàhálà ti wà very careful. Ẹ mọ̀ yẹ kí corporate alọ́dà àwọn big me olórin gan àpà aṣàbáṣì míì tí ó tá a jẹ náà, aṣàjẹ́ Wálé Àyùbá tá a jẹ rárá rárá record, yeah, tá a jẹ ìgbà tí kìnìyẹn ti ń di pé ṣe get àwọn fún àwọn ẹgbẹ́ kìnìyẹn, so nǹkan tó fa corporate stop gbà yẹn, then ó lọ sí. Èmi ni mo wá ń do show yẹn, èmi ni mo kọ́ lé, mo direct show yẹn, show tí àwọn yẹn padà, show tó ń padà wá járàn ìràn táwọn tó fi gbé Cinderella padà ṣé báwa èmi náà àwa la ṣe fúngbà yẹn.
àwọn àmì
Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wo show yẹn, òun ló fi fún ó yẹ káwọn náà máa láàrin àwọn pa àwọn show yẹn ní impact. Kì í ṣe record náà, show National Theatre ni lórin tó kọ yẹn, Bisimilayi mo ti dé yẹn, National Theatre láti ṣe.
Bisimilayi mo ti dé, mo ti dé.
Òun gbà yẹn, òun Shefiu Pasuma, Rẹ̀mí Àlùkò la ṣe ń gbà yẹn, combination. I think I forgot the title then. Òun la ṣe ń gbà yẹn lọ́nà dẹ̀ ni òun ló ẹ wò gbà láti yí àyẹn ló tún padà wá bring ọmọ yẹn padà.
Òun tún gbà báyìí.
Ṣe get? So wọ́n ní láti kọ́kọ́ ṣe homework wọn kàn gbé kinní yẹn padà, ẹ rí yàtọ̀.
Olúwa ńkọ́ tó ṣe níbà, òun náà ní òun délé iṣẹ́ corporate pé ṣùgbọ́n òun kò gbìyànjú ni òun ò rí ọkọ̀ mú bọ̀ ńbẹ̀. Ṣe tí òní ṣe mọ tó sì ń gbà yẹn?
Of course, of course, of course, of course. Ṣe rí, in life, kì í ṣe ìbí ẹ̀ ní ayé gbogbo wọ́n máa sọ ní any business, àwa 20 lè lọ bẹ̀ kó jẹ́ pé àbí mẹ́ta la máa ní lọ. Àmọ́ yàtọ̀ sóhun, àmọ́ mi wà náà ta tó wọ́n ń gbà yẹn tí ò padà work now. Ṣe get? Kó má rí bíi pé àbí ká gbà pé ń gbà yẹn Ọlọ́run kan ṣe níbi kìnìún yẹn ṣe máa rí ni. Kì í ṣẹ̀bi ẹ̀, olórí dáadáa ni, èèyàn tó mọ orin kọ, ọmọ tó ní tẹríba, èèyàn gidi ni. Ṣe get? So in life, and don't forget, promoter, business person ni wọ́n. They want to spend their money. Kò sẹ́ni tó gbàdúrà kóun náwó kóun lose. Ṣe get? Doesn't mean pé bóyá èèyàn yẹn ò, artist yẹn ò mọ̀ ṣe, doesn't mean pé kò ńgbà míì.
Kí ni wá lè má bára wa lọ, lórí kò mí pé tó bá lọ síbòmíì kò ní jẹ́ ń bẹ̀.
Work fún un.
Ṣe get? That's bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn.
So bàbá, torí time, mo rí pé ẹ ó dàbí ẹ ti wọ́n ti ń pè yẹn tí mo rà ti lọ síbì kan kí ká tó máa lọ. Ẹ jẹ́ kí n fi eléyìí kí n béèrè question yìí. Wọ́n ní nínú ẹgbẹ́ yín, bẹ́ẹ̀ bá ṣe nìkan pé ọ̀pọ̀ Kazeem ẹ̀ gbọ́dọ̀ ló mọ́ eléyìí, ṣé bó ṣe rí náà ní kó làtọkọ àti ìyàwó bá jà fẹ́ kó jẹ́ ọlọ́jọ́ ní tíátà pé ìyàwó mi yìí o, mo ti kọ́ ọ́ lẹ̀ gbọ́dọ̀ ló mọ́.
Ẹ clear.
Máa ń wáyé bẹ́ẹ̀.
Ṣé wọ́n lẹ́gbẹ́ ló sọ bẹ́ẹ̀, àbọ̀ láwọn individual ló sọ bẹ́ẹ̀?
Wọ́n ló máa ń ṣe láàrin àwọn onítíátà. Èmi dẹ̀ ka interview gbajúmọ̀ òṣèré tíátà kan torí pé ọkọ̀ òun kọ̀ òun lẹ̀, gbogbo location báyìí wọn ò gbà wọ́n ṣeré.
Ẹ rí, èmi mo disagree pẹ̀lú yín. Ẹ̀yin kò sọ bẹ́ẹ̀. Ẹ wò gbà tí Saheed Balogun àti Fathia, through Saheed ni mo ṣe mọ Fathia Balogun. But ṣe rí, ó wà lọ́wọ́ ìwọ fúnra ara ẹ yẹn nígbà tí o ti tí wọ́n mú ẹ wọ̀, èèyàn kan ló introduce mi sí ẹ síbi débi business yìí. Wọ́n èèyàn kan lè mú mi mọ̀ yín nà kó jẹ́ gbọ̀ngàn àjọṣepọ̀ èmi àti gan máa dájẹ́ tó mú mi mọ̀ yín lọ.
Ó máa sábà wọ́pọ̀ dáadáa, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gẹ́ so ṣe rí, mi ò bí pé èèyàn kan, ta ló fẹ́ lose èèyàn gidi? Ta ló fẹ́ lose the product? And ẹgbẹ́ ò ever sọ pé that's, ẹ jẹ́ ká yọ kó ń bẹ̀. Ẹgbẹ́ ò lè ever sọ pé ẹ má lọ. Àní mo ṣe rí, ókè, mo ní ìsìn mo bá yín ṣiṣẹ́, mo mọ̀ yín, mo mọ̀ yàn through yín, mo fẹ́ produce movie, mo dẹ̀ mọ̀ pé èèyàn yẹn ló máa ta movie mi, màá máa nítorí pé ẹ̀yin sọ ṣẹ́yìn tó fẹ́ kówó lẹ̀ fún mi.
Ẹ bẹ́ bóyá torí pé tí a jẹ́ big star, ìyẹn kọ́.
No, other people náà máa ń ṣẹlẹ̀ tán ní issue náà, tán dẹ̀ ṣe relevant ní industry. Ẹ wo Madam Dọ́là, a lot of people like that. It's not the end of life. Bóníkàlùkù bá ṣe jápá mọ́ṣẹ́ sí, tó bá ṣe tiraka ẹ̀ sí ni. Ókè ní máa gbé ókè, ah, ókè mi àti lágbádá ẹ̀ mo ní ókè fún ara mi mo láti ẹ wo gbàtẹ́mi lẹ́mi ẹja ń fẹsẹ̀ tèmi ṣe. Èmi ni mo kọ́kọ́ jáde kó lọ́dún fa fún ara mi pé ókè, kì í ṣe ìjà, kò ń ṣe kankan náà. Mo pé ókè, mo fẹ́ máa mi ò fi kó jẹ́ ṣẹ́ ọdún fá nìkan ni fẹ́ máa ṣe, mo fẹ́ máa ṣe ará àtàkà kiri everybody. Èmi ni ìgbà tí mi ní mo ní student náà, mo yẹ àwọn tó jáde kó lè ara mi, you know everything, tó jẹ́ single-handedly ni mo made wọn àtọ́lọ́wọ̀n ọba, kì í ṣe support ẹni mi nípa tó pé mo wá wà lọ́dún fa, mo wá relax. Èmi náà mo máa think ọjọ́ ọ̀la pé òkè tá a máa wọ sí tí kinní yóò bá padà work mọ́ nǹkan, báwo lèmi fún ara mi, báwo lèmi náà ṣe ọdún fákọ́lọ́ bá mi ìgbà tí máa dá tampan tí mo sọ̀rọ̀ tampan nílùú yìí, knowledge ara mi, personality mi, èrò èèyàn tí mi náà jẹ́ ni mo fi ráyè pé àwọn èèyàn, ẹ jẹ́ ká di kí ẹ jẹ́ ká tó dẹ̀ dá mi lóhùn. Ẹ get, kì í ṣe pé mo ṣẹ̀ ní kán láti Nàìjíríà kan máa bá mi pa àwọn èèyàn pé no. So anywhere tá a bá wà, ẹ̀kọ́ ni fún gbogbo wa, ká má máa rely léèyàn, ká má believe pé without this person mi lè lọ.
Work.
Ṣé rí, tí personality mi bá da pẹ̀lú èèyàn, tí èèyàn kan bá sọ pé kẹ má lò mí ọ̀pá èèyàn ìlágbájá yóò ń ṣe wọn ayé àbá mi. Ókè, ìgbà tí mo sọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ ẹgbẹ́ tiẹ̀ tún nìyẹn o, bọ̀ mo tún gbìyànjú pé àbáwọ̀ lọmọdé tóun náà ready gbà yẹn náà láti bọ̀ nísìnyìgbà tóun náà fúnra rẹ̀ pé òkè òun tọrọ dáríjìn, that's fine. Ṣe get nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So ṣé ẹgbẹ́ tí wàá dárí jù báyìí? Torí Canada lọ sí lọ bẹ̀bẹ̀, ó ṣe Nàìjíríà, ó lọ bẹ̀bẹ̀ ní Canada, ṣé ẹgbẹ́ jẹ́ dáríjì?
Ó ti ṣe another video Nàìjíríà náà, ó ti bẹ̀bẹ̀, ó ti ṣe another video. So ẹ wọ́n dẹ̀ ti ní kó lọ rí àwọn tó yẹ kó rí, but I think everything is over.
Kó lọ bẹ̀ gba àwọn ọ̀gá jíde.
Of course.
Àbí?
Bẹ́ẹ̀ni. Àwọn tá a dẹ̀ sọ yìí náà, gbogbo wa náà láti ṣẹ̀wọ̀n rí. Ẹ má bínú, ọ̀gá kìnìún kan àwọn ń ṣèyàn bẹ́ẹ̀ báwọn náà, àwọn náà fẹ́ kọ́mọ kó grow nínà ṣẹ̀gẹ́, àwọn náà lọ́mọ nínú industry, so wọn ní ẹ bá sọ pé báyìí kọ́mọ náà. Even ìgbà tó ṣẹlẹ̀ tán, agbára Kújídé gan ò ká mọ́ àwọn fún directly dáná fẹ́ máa ba bẹ̀bẹ̀ bọ̀ kò bá mọ́ ṣẹ̀gẹ́. Ẹ má dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ lélẹ̀, kò kàn yín lóòótọ́, ẹ̀yin ló ṣe, ẹ má dá sí ara wọn ṣẹ̀gẹ́. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. So bí láì ṣe rẹ́ nìyẹn.
Ẹ ṣe gan-an, a máa rí bá ọ pẹ̀lú ògo Ọlọ́run, a tún gbé wá lẹ́ẹ̀kan sí, a tún gbé wá lọ́pọ̀ ọgbà ibi tí ẹ ti máa bá a sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe ní Amẹ́ríkà.
Ọlọ́run fún wa ṣe tó.
Èmi náà mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ kú gbogbo gbà, especially àwọn èèyàn wa.
Tá délé
Ṣe ní tó bá sẹ́yìn kò sáwà náà, ṣe ní tá a bá ń ṣe nǹkan tá a rí èèyàn tó parí kọ́ àbáyé níṣẹ́ lágbájá yìí, ó kàn máa ṣe lójú kan náà ni. Ẹ̀yin náà ní a lot of advantage tẹ́ ń fún wa, a lot of help, support tẹ́ ń fún wa. Kò ń ṣe kékeré, and we can't do without you guys. Wọ́n ní tí bàálà ò bá rà, kí ni bá kí ni máa kí ló fẹ́ tí ó bá sè, tí ó bá sè, kí ni bàálà fẹ́ ta? No. So we are so fàsìkò yìí, mo náà fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín gan. God bless. Ọlọ́run àdé máa continue láti àyè á máa rí yín bá ẹ̀yin lẹ́ máa wà wà láyé máa bá.
Olóògbé àjọwọ́ bára Ọlọ́run ṣe rọrùn tó wà lọ́wọ́ àwọn tí wọ́n darapọ̀ wá lórí ètò lé ní o.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé.